Tó níbẹ̀.
It was a comma.
Àmì dánudúró díẹ̀ ló wà níbẹ̀.
So it means that they prayed,
Tó bá nà pọ́n gbàdúrà,
but chain didn't break.
àmọ́ ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ ò já.
The door was still shut.
Àwọn ilẹ̀kùn sì wà ní títì.
And they looked at it.
Wọ́n sì wá wò ó.
What is going on?
Kí lohun tó ń ṣẹlẹ̀?
And they carried their cymbals.
Wọ́n wá mú ohun ìrìn ọpẹ́ wọn.
They carried their tambourines.
Wọ́n mú ohun ìyìn ọpẹ́ wọn.
And they begin to sing praises.
Wọ́n sì bẹ̀rẹ̀ sí ní kọrin.
Where are your tambourines in this church?
Ohun ìrìn.
Can you wave it to God wherever you are? And they begin to sing praises.
Wọ́n sì bẹ̀rẹ̀ sí ní kọrin ìyìn.
And they begin to sing praises unto God.
Wọ́n sì bẹ̀rẹ̀ sí ní kọrin ìyìn sí Ọlọ́run.
And they begin to sing praises unto God.
Wọ́n sì bẹ̀rẹ̀ sí ní kọrin ìyìn sí Ọlọ́run.
Look at what happened here.
Ẹ wá wo ohun tó wá ṣẹlẹ̀ níbí.
Before God can hear you, man must hear you.
Kí Ọlọ́run tó gbọ́, ènìyàn gbọ́dọ̀ gbọ́.
He said, and the prisoner heard them.
Wọ́n ní àwọn ẹlẹ́wọ̀n sì gbọ́ wọn.
It was the prisoner that first heard them.
Àwọn ẹlẹ́wọ̀n ló kọ́kọ́ gbọ́ wọn.
Even though they sang to God, but then men too heard them.
Ló tiẹ̀ pé wọn Ọlọ́run ni wọ́n ń kọrin sí. Àmọ́ ènìyàn gan gbọ́ wọn.
Let me not lie to you.
Ẹ má jẹ́ kí n parọ́ fún ọ.
In the organization, in the structure of creation,
Ní ìṣe ìṣẹ̀dálẹ̀,
man is a priority.
ènìyàn jẹ́ kókó.
Because after he created everything, he said everything looks so empty.
Nítorí lẹ́yìn tó dá ohun gbogbo, ó ní gbogbo nǹkan ṣòfò.
He said, "Let us create man."
Ó ní ẹ jẹ́ ká dá ènìyàn.
And he didn't create man anyhow.
Kò sì wá dá ènìyàn bákan.
He created in his image.
Ó dá wọn ní àwòrán ara tiẹ̀.
So you are praising God and no one hear you.
Ó wá ń yin Ọlọ́run, kò sẹ́ni tó gbọ́.
And you say you are praising God.
Ó sì lóun yin Ọlọ́run.
Your neighbor cannot hear you.
Àwọn ẹlẹ́gbẹ̀ẹ́ rẹ̀ ò lè gbọ́.
As in, your next door neighbor cannot hear you.
Ẹni tó wà nílé kejì rẹ̀ ò gbọ́.
The prisoners at the other cell heard them.
Àwọn ẹlẹ́wọ̀n tó wà níbi ìpele kejì wọ́n gbọ́ wọn.
Please go to verse 26.
Ẹ lọ sí ẹsẹ̀ 26.
And suddenly there was an earthquake.
Ó ní lójijì, ìmìlẹ̀ tìtì wà.
Earthquake responded not to only prayer but praise.
Ìmìlẹ̀ tìtì kò dáhùn sí àdúrà nìkan àmọ́ sí ìyìn.
So that the foundation of the prison was shaking.
Títí débi pé ìpìlẹ̀ ilẹ̀ ẹ̀wọ̀n náà mì.
What can be so powerful that the foundation began to shake?
Kí lohun tó lè jẹ́ tí ìpìlẹ̀ máa mì?
See, if you have watched Prison Break before,
Tẹ bá ti wo àwòrán tó sọ yẹn,
can you try break prison by praise?
ǹjẹ́ ẹ lè gbìyànjú gígé ẹ̀wọ̀n nípa ìyìn?
Praise na the correct prison break.
Ìyìn tó lè gbé kúrò.
Ìyìn tó ń wó túbú.
The praise breaks prison.
Yeah, he said the foundations of the prison were shaking.
Ó ní ìmìlẹ̀ tìtì ṣẹlẹ̀ sí ìpìlẹ̀.
And immediately, all the doors were opened.
Ó ní lẹ́sẹ̀kẹsẹ̀, gbogbo àwọn ilẹ̀kùn ṣí.
Like they compose.
Wọ́n ṣe wọ́n dáhùn.
And they opened.
Wọ́n sì ṣí.
Now wait.
Ẹ dúró.
Something was there that was so stubborn.
Nǹkan kan wà níbẹ̀ tó burú jáì.
Ask me what was stubborn.
Ẹ bi mí kí ni nǹkan náà.
It's the chains in their hand.
Àwọn ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ ọwọ́ wọn ni.
Even door open, chains no open.
Àwọn ilẹ̀kùn gan ṣí o. Ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ ò ṣí.
And I was like, "Ah, what happened to this?"
Wọ́n wá ní kí ló ṣẹlẹ̀?
And the Bible says, and everyone's bands
Bíbélì wá wípé, wọ́n ní gbogbo ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ gbogbo ènìyàn àtú.
were loosed. It's not like it was being cut off.
Kì í ṣe pé ó gé o.
Because a response come to praise.
Nítorí ó dáhùn sí ìyìn.
It is not a lie that every man encounter barriers in their life.
Kì í ṣe irọ́ pé gbogbo èèyàn máa ń ní ìdojúkọ nínú ayé.
Barriers are just there. They are invisible obstacle and they may be visible.
Àwọn ìpeléke ó jẹ́ àdójúkọ.
But then they will not go except by a divine manifestation.
Wọn ò ní lọ àfi tí ìdásí láti ọ̀run bá wà.
It might come in a kind of marital barrier.
Ó lè wà nípa ti ìgbéyàwó.
It might be financial barrier.
Ó lè jẹ́ nípa ti owó.
It might be career.
Ó lè jẹ́ nípa ti iṣẹ́.
It might be health.
Ó lè jẹ́ nípa ìlera.
I bring a good news to you that as the sound of your praises this morning, all of those barriers will be lifted.
Mo mú ìròyìn ayọ̀ wá. Ní kélé ohùn ọpẹ́ rẹ lówùrọ̀ yìí, gbogbo àwọn ìgbélékè yóò dìgbì kúrò.
Quickly, what is a barrier?
Kí ni àwọn ohun ìgbélékè?
Barrier is anything standing between you and God's purpose for your life.
Àwọn ìgbélékè ó jẹ́ ohunkóhun tó ń dúró láàrin ìwọ àti ìpinnu Ọlọ́run fún ayé rẹ.
I say barrier is anything standing between you and God's purpose for your life.
Ìgbélékè ó jẹ́ ohunkóhun tó ń dúró láàrin ìwọ àti ìfẹ́ Ọlọ́run fún ayé rẹ.
You know, sometimes the problem is not God's inability to help you,
Ẹ mọ̀ pé nígbà mìíràn, kì í ṣe pé Ọlọ́run kò tó láti ràn ọ́ lọ́wọ́,
but it's because the barriers need to be removed.
àmọ́ nítorí ìgbélékè á láti mú kúrò.
God wants to help you, but there is a barrier.
Ọlọ́run fẹ́ ràn ọ́ lọ́wọ́, àmọ́ ìgbélékè ìdádúró kan wà.
There is a barrier.
Ìgbélékè wà.
So until the barrier is being removed, it's possible that help does not come.
Àfìgbà tá a bá mú àwọn ìgbélékè yìí kúrò, kò ìrànlọ́wọ́ lè má wá.
It is not that God cannot help you.
Kì í ṣe pé Ọlọ́run ò lè ràn ọ́ lọ́wọ́ o.
It is that He needs to help you remove the barrier.
Òun ní pé ó nílò láti ràn ọ́ lọ́wọ́ mú ìgbélékè yìí kúrò.
And then for Him to help you remove the barrier,
Àti fún láti bá ọ mú ìgbélékè yìí kúrò,
you need to engage the Power of praise.
Ẹ ní láti mú iṣẹ́ ìyìn.
When the Jericho wall will fall, it responds to praises.
Ìgbà tí odi Jẹ́ríkò yóò wó, ó dáhùn sí ìyìn.
You can see this in Joshua 6:1.
A lè rí nínú ìwé Joshua orí 1 ẹsẹ̀ 6 lọ.
Acts 16, 25, 26 that we read.
Iṣẹ́ Àpọ́sítélì tí a kà yìí.
Prison doors and chains responded to praise.
Ilẹ̀kùn túbú àti ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ wọ́n dáhùn sí ìyìn.
Do I need to tell you in Exodus chapter 14, verse 1 to 3?
Nínú ìwé Ẹ́sọ́dù orí 14 ẹsẹ̀ 1 sí 3.
Even the Red Sea, they bowed to the Israel, they parted by praise.
Òkun Pupa fúnra rẹ̀. Wọ́n pín nípa ìyìn.
Isaiah 59 verse 1 says something.
Ìwé Àìsàyà orí 59 ẹsẹ̀ 1.
He said, "Behold."
Ó ní kíyèsí.
Isaiah 59 1.
Ìwé Àìsàyà orí
He said, "The hand of the Lord is not too short
Ó ní ọwọ́ Ọlọ́run kò kéré
that it cannot save."
tí kò lè gbani.
This is the point. He said,
Àkórí rẹ̀.